Lè yé wa dáradára, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ kàn tẹ̀lé Jésù ni. Ọ̀pọ̀lọpọ̀ gba ikú àti àjíǹde rẹ̀ gbọ́, ṣùgbọ́n wọn ò mọ ohun tó pinlẹ̀ ikú yẹn àti èrèdí tó fi kú gangan. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ ló wà láyé lónìí, ṣùgbọ́n tí wọn ò mọ èrèdí ikú Jésù àti ohun tó pinlẹ̀ rẹ̀ àti ibi tí ikú yẹn ti ṣàn wá. Wọ́n kọ̀rọ̀ pé Júdásì ló pa, Júdásì ló pa. Júdásì kọ̀ lọ́wọ́ sí ni. Júdásì kọ̀ ṣalágbàtẹ́rù ni. Bí Júdásì ò lọ́wọ́ sí, Jésù ó kú. Torí èrèdí tá a fi bí nìyẹn. Jésù tó dẹ̀ kú yìí, kẹ́ẹ̀tẹ́ tí kẹ́ gbọ́ mi dáadáa, kò ṣẹ̀ṣẹ̀ kú. Ó ti kú ká tó dá ayé àti ọ̀run, ká tó dá ayé yìí ni Jésù ti kú. Bíbélì sọ fún wa pé ìwọ tí a ti pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé wá. So kí Ọlọ́run tó dá ayé, kó tó dá ènìyàn, kó tó dá ẹranko ni Jésù ti kú. So láti wá fi ìdí ikú yẹn múlẹ̀ láàárín àwa ènìyàn,